Mo ti kíyàn wọ́n lọ́dún yóò kọjá fi Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀ ṣàbílẹ̀ yeye mi nígẹ̀ẹ́sọ̀nù pàìṣó Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀ mo rí. Òní ó ṣọjọ́ ìbí ẹ̀ yìí àbámi pọ́n àbámi kẹ́hùn. Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀. Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀. Wà kó wà tọ́ o. Wà mẹ́yìkì jòkó. Wà gbó wà tọ́ o. Mi wà mẹ́yìkì jòkó. Kùdí mẹ́fì kẹ́ o. Mi tẹ̀ mọ́ yé mi o. Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀. Ó ní ọjọ́ ìbí ẹ. Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀. Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀. Wà gbó wà tọ́ o. Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀. Ó náwó di pàtàkì iyì mẹ́fì kẹ́ o. Ní kí máa bí àkọ́bí ọmọ o. Mo rọbí rọbí hùn ìjọ mẹ́ta o. Ó kú díẹ̀ ẹ̀mẹ́ máa fẹ́ ibọ́ o. Mo wá kíyàn mọ́mí mi, mi ẹ̀ mọ̀ ti fẹ́ ibọ́ iye ṣeun. Ó ìfi èyí ọ̀sẹ̀ ní àjìyẹ yókè mi máa yín o. Ó sá lọ wúlí, ó pé yàfà ló ìyá wọn. Ìyá Fálọ dẹ̀ ẹ́ etí pípa ó tó jọ́ mẹ́ta. Ẹ lè jẹ, ẹ lè mọ̀, ẹ lè jáde. Ṣùgbọ́n bó ṣe gbọ́ fi ṣe é rọbí ó gbé a. Ó sá tẹ́tẹ́, ó dà ṣọ́ọ̀ṣì o. Ìyá ọmọ ìyá Fálọ́. Àìyá Fálọ́. Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀. Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀. Omi yé mi. Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀ àti mọ́mí mi. Àìgbé a, ó dá ṣọ́ọ̀ṣì bàbá bíṣọ̀bù Akínú Sóòtù. Ìyẹn lọ́lá mọ́jíbá Eternal Sacred Kérúbù àti Séráfù lọ́lá mọ́jíbá. Bàbá bíṣọ̀bù Akínú Sóòtù ó gbé òróró àdúrà náà yóò pẹpẹ. Ìyàmọ́ ìyàmọ́ o. Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀. Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀. Mi máa kẹ́ ẹ pẹ́ o. Ìyàmọ́ wa kó wa pẹ́ o. Kùdí mẹ́fí kẹ́ tèmọ̀ yé mi o. Bí mọ́mí ṣe kíyàn bàbá bíṣọ̀bù Akínú Sótù fi. Lúwa ṣe rọ̀bì ó nífi ẹ̀mọ́ ti fẹ́ ibọ́. Á gbé òróró àdúrà náà yóò pẹ́pẹ́. Bàbá bíṣọ̀bù ó gbé 504 ẹ̀. Ó gbé yáfà ló. Ó gbé mọ́mí mi. À ń gbé a o. Ó dọ̀ síbítù yẹ́yẹ́. Bíṣọ̀bù Akínú Sóòtù o. Ó gbọ́wọ́ lẹ́kù mi. Ó yí gbàdúrà. Ó gbọ́wọ́ lẹ́kù mi. Ọmọ yìí á padà o. Ọmọ yìí á padà o. Ṣùgbọ́n ìyá Fálọ gbòòrò àdúrà yìí dúró dọ̀ sí ibẹ̀ wọ́ bí. Ìyá Fálọ ìfi ṣeun làkàtà ẹnu o. Òbòróró àdúrà sí o. Òbòróró àdúrà sí o. Ọmọ yìí á padà o. Ọmọ yìí á padà o. Ìyá Fálọ ìfi ẹ mọ bẹgbẹbẹ wú ẹ. Ó ìfi ẹ mọ bẹgbẹ bàgùntàn o. Ó yìí tó ń fi sẹ́nẹ̀ àjíyẹ yòókè mi mọ́ ẹ. Ùdílé àti bí ẹ o. Ẹ bóyún kú o. Bá bí o, wá bí láyọ̀ o.
Tó ìfi ẹ̀wọ̀n ti retí àti ṣiṣẹ́ abẹ́. Ẹ ọ́ ìyàmọ́ ìyàmọ́ o. Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀ o. Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀ o. Àbá mi kẹ́hùn o. Àbá mi pọ́n o. Àbá mi kẹ́hùn o. Àbá mi pọ́n o. Èwo là ní o, ọmọ bàbá ládùúà, ọmọ bàbá Yélabọ́lá, ọmọ lákòókò àjílù pọ́npọ́n. Reverend Mother Dúpẹ́ Dorcas Fálọ́wọ̀, Ayaba Nkọ́lé Fálọ́wọ̀, ìyá ètù amójúgbádá, ìyá Dìmọ̀gé, ọ̀nì àkìkọ̀ Dìmọ̀gé Máìkì, ìlọ́rọ̀ mọ̀sẹ́kọ̀ ọlọ́rọ̀dá pẹ́ngẹ́dẹ́. Wọ́n lání ọ̀làwúlẹ̀ gbogbo nódòtù, àníyá ẹ̀yẹ àníbànọ́lá. Ìjẹ̀ṣà mọ́dù ẹrú olúkú níjọba mọ̀ ń wọ gbọ́ta lógun mọ́lẹ̀ ẹ̀hún ṣẹ̀kẹ̀ epo ṣẹ̀. Wo là ní o,